Ẹ kú déédéé ìwòyí, ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi. Mo kí yín tẹ̀sọ̀tẹ̀sọ̀, bẹ́ẹ̀ ni mo tún kí yín tológun tológun. Mo kí yín gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Àjíǹde ara yín ó máa jẹ́, ara yín ó sì máa le, kò ní lè nílé takú wárápá tí máa ń le. Ẹ̀yin ò kúkú ní fọwọ́ pàgànà kẹ́yìn tó mọ yàrá ẹ̀yin. Mo kí yín níbi gbogbo tẹ́ bá kúkú ti ń gbọ́ mi. Ètò tí mo fẹ́ mú wá, òun náà ni Family Matter is a Serious Matter. Family Matter is a Serious Matter. A máa gbé àwọn èèyàn wá sí orí YouTube channel wa tí wọ́n máa bá wa sọ̀rọ̀ nípa marital relationship status wa, tí wọ́n sì máa gbà wá lẹ́kọ̀ọ́, tí wọ́n dẹ̀ tún máa gbà wá ní ìmọ̀ràn. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi pín fọ́nrán fídíò yìí káàkiri, kẹ́ dẹ̀ má gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa comment, kẹ́ dẹ̀ tún bá wa subscribe. Àjíǹde ara yóò máa jẹ́, ara yóò máa le. Ẹ nílé nílé kò wá nílé nílé takú wárápá tí máa ń le. Ẹ̀yin ò ní fi ọwọ́ pàgànà kẹ́ ẹ tó mọ yàrá tẹ̀yìn. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú ìkàlẹ̀. Ẹ ṣèkú àtijọ́ pé ẹ rí mi lórí YouTube lẹ́nu ọjọ́ mẹ́ta yìí fún ìdí kan àbí òmíì náà ni. So a fẹ́ bẹ̀rẹ̀ Family Matter is a Serious Matter tí a máa mú one or two things tàbí máa invite àwọn èèyàn wá sórí YouTube channel wa láti máa sọ èròǹgbà tiwọn nípa marriage and some other things tó máa ṣe wá ní àǹfààní. Èyí tèmi ó kàn sọ lónìí ká fi ṣe eléyìí ṣe episode 1. Òun náà ni kí ló fa the rate of single mother. Tẹ bá dẹ̀ ní any topic tẹ fẹ́ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ bá mi fi sábẹ́ comment section yìí kẹ́ jọ̀ọ́. Kí ni ó ń fa rate of divorce nowadays? Kí ló ń fà tí single father ti fi wà níta, tó jẹ́ pé single mother náà dẹ̀ pọ̀ níta, tó jẹ́ pé nowadays wọ́n pọ̀ ju bí olden days lọ? So àwọn nǹkan tí a máa gbé yẹ̀wò, òun náà nìyẹn ní ìkànnì tá ń ṣe lórí fídíò tá ń ṣe lọ́wọ́ tòní. Tá bá wo rate of pé tí àwọn èèyàn fi ń divorce lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, especially this century tá tiẹ̀ wá yìí, a máa rí pé lack of patience látara àìní sùúrù ńgbà míì, bóyá àìní sùúrù ọkùnrin àbí àìní sùúrù obìnrin, ó ń fà á tí jẹ́ pé rate of relationship fi ń tètè divorce, tí single mother of one, single mother of two tí wọ́n fi ń pọ̀ níta dáadáa. Ẹlẹ́ẹ̀kejì ni òun náà ni lack of contentment. Ẹni tí ò bá ti ní ìtẹ́lọ́rùn ń bẹ lára ọkùnrin, ń bẹ lára ọkùnrin tó jẹ́ pé wọn ò ní ìtẹ́lọ́rùn, ó sì ń bẹ lára obìnrin náà tó jẹ́ pé kí ni àwọn náà ò ní ìtẹ́lọ́rùn. Ojú wọn, ẹni tójú rẹ̀ ò bá ti gbébì kan, ó irú wọn ò kì í fi bẹ́ẹ̀ ní stable relationship and stable marriage. So yín fún ìdí èyí, ẹ jẹ́ kí gbogbo wa ká jẹ́ ẹni tó jẹ́ pé yóò ní ìtẹ́lọ́rùn, nítorí ọkùnrin ò pé tán, bẹ́ẹ̀ náà dẹ̀ lobìnrin náà ò dẹ̀ pé tán. Ẹ jẹ́ ká ṣèyẹn léní. A lè sọ pé ẹyin igi yìí ò dáa ká yọ́ ná, tọ̀hún ò dáa ká yọ́ ná. Èwo la fẹ́ fi rí inú wọn tó fẹ́ fi dáná fún wa jẹ? Kò sẹ́ni tó pé nínú obìnrin, bẹ́ẹ̀ dẹ̀ ni kò sẹ́ni náà tó tún pé náà ní inú ọkùnrin. Ibi tó bá kù sí lára wa, òun ni ká jọ máa fi àníyàn tún bẹ̀ ṣe, ká jọ máa wo ibi tó kù díẹ̀ lára wa, ká jọ máa fi tún bẹ̀ ṣe. Ẹlẹ́ẹ̀kẹta tí mo tún lè rí níbẹ̀ náà ni pé látara ìgbára ẹni gbọ́, lack of trust. Tọ́kọ ò bá ti gba ìyàwó ẹ̀ gbọ́, tí ìyàwó ò bá ti gba ọkọ gbọ́, they will be having argument. A máa máa ní argument lójoojúmọ́. So in this aspect, we need to trust ourselves, and tá a bá ti sọ pé a fẹ́ra wa sílé, a ní láti gba ara wa gbọ́. Then lack of communication. You see this communication is very very much important, especially ó máa ń ṣẹlẹ̀ sóbìnrin tó jẹ́ pé they don't like to talk to their husband, and their husband, most of their husband also, they don't like to talk to their wife. So then ń pa relationship, ó ń ṣe kí ni, ó ń pa kú lọ. So a ti máa mú àwọn kinní lẹ́yọ kọ̀ọ̀kan, máa yànnà lẹ́ẹ̀. So mo kàn fẹ́ máa list àwọn point yẹn díẹ̀díẹ̀ little bit, jẹ́ káwọn fídíò yìí pọ̀ so people can learn faster on it. So tí ọkọ ò bá ti máa nà tán fún ìyàwó ẹ̀, tí ìyàwó náà bá ti máa nà tán fọ́kọ, it's a big issue in their relationship and their marriage. Then the lack of communication. Ọkọ gbọ́dọ̀ máa bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ lóòrèkóòrè, nígbàkigbà, especially when they were living together.
Tí wọ́n bá, or when they are not together sef, tí wọ́n bá tiẹ̀ jọ wà papọ̀, they must be having a fluent communication. They must have a serious conversation. Wọ́n gbọ́dọ̀ máa sọ̀rọ̀ tí ó ṣe wọ́n láǹfààní. What will make their own marriage work, what will make their own relationship work. So ẹ pé ẹyin, I watch things on this social media, mo rí bí ọkọ àti ìyàwó kan ṣe ṣe síra wọn. Why tọkọ mi tèmi náà fi ṣe bẹ́ẹ̀? You can't say because that's just the content. So your own, you want it to work it out, you will sit your wife down. Ẹ pe ọkọ yín láàjìn ní ìdájí. Talk to him about what he is doing that you don't like, what she is doing that you don't like. That's what make a relationship and marriage work. Just you can't just keep silent every day, every time, keep moody, and you are dying silently. Silent treatment is what kills marriage a lot. Once you are silently treating your husband or you are silently treating your wife, that kills marriage a lot. You need to communicate about where the issue is, what exactly that happened between both of you, then how to what to manage it together. Basically solve the issue here together. Then the bad of friends influence, let's say like that. Most of you girls and boys, the wrong advice, yes, advice, did you take wrong advice from maybe from one of your friends, from your relative? Most is from your friends. Jẹ́ pé if anything, you have a misunderstanding between you and your husband or between you and your wife, you just go to your one of your friends that is, he is single or she is single. You just talk to her or him. "Hello, this is what happened to me and my wife. Please, what can I do?" A person that is not in a relationship, a person that is not married yet, you can't take advice from him or her. You can't take advice from the person or unless the person is a therapist. Not just a therapist, or the person have minimum, at least minimum of 2 years or 3 years experience about therapist relationship. So that's the person you can confide on, you can talk to, so that person can give you genuinely advice, not someone, not just your friend that you are still single. What do you expect from your friend that he is still single and you are married, and you want advice from him or her? What advice do you expect him or her to tell you? Wọ́n máa ní sáwọn táwọn wà single, sáwọn jọ dẹ̀ ni. Àwọn ọmọ, that is the main of the pé ìdí nìyẹn táwọn go fi marry, because of their problem. So you will now be thinking negatively pé, àbí should I go back to my single life? Mind you, you've already have one daughter, ó ti lọ́mọ kan. So if you leave that marriage immediately, they will start calling you single mother of one, single father of one. So in this thing, when you have some misunderstanding between you and your wife, divorce is not the next thing. So you need to, okay, what caused this? Although it is difficult for most of the guys to talk to their wife, especially when they are angry, but not to talk to your friends immediately about what happens in your marriage and relationship. Not everything that is happens to you in your marriage and relationship, you will just be taking out. Tí wọ́n máa sọ fáwọn èèyàn, if things happens to you, I don't say you to be silently talking to yourself, but have you rethink of yourself pé this what happen, so ti tó kéèyàn bá wa dá sí àbí kò tí ì tó? Then nǹkan tó ṣẹlẹ̀ yìí, am I at fault or he is at fault? If so, you can sit him down, you can sit her down and talk to him. There is nothing bad in it pé ẹyin mo pè ìyàwó mi jókòó torí pé mi ni mo ṣẹ̀, mo wá bẹ̀. Mo pe ọkọ mi jókòó torí pé òun ló ṣẹ̀ mí, mo wá bẹ̀. That's pé kí ni, except tẹ́ bá ti bímọ fún alára yín, you are making progress for your own wife, for your own future, not for today, but you are building together. Then lastly, ẹ jẹ́ ká jẹ́ kí ní kó jẹ́ nǹkan kan. Once you are in a marriage, once you are married, tí ọkùnrin bá jẹ́ òun ló lówó lọ́wọ́, tó bá jẹ́ pé obìnrin náà ló lówó lọ́wọ́, ẹ má jẹ́ ká máa sọ pé owó yìí owó mi ni, owó rẹ̀ owó yìí mi ni. Once you are married, téèyàn méjì bá ti fẹ́ra wọn, they have become one. That's the marriage law. Tí ọkùnrin àtobìnrin bá ti fẹ́ra wọn sílé, they have become one, wọ́n ti di ẹyọ kan. Marriage law nìyẹn. So ẹ̀yin méjèèjì the coming together, kẹ́yìn méjì kí ọkùnrin àti obìnrin kí wọ́n jọ wà papọ̀ láti kíni, láti jọ ran ara wọn lọ́wọ́, to build from scratch, from scratch to grace, from nothing to something. So not just pé ẹyin It's only me that is working, it's only her that is working. No, your wife can be working, you also can be working. But if tó jẹ́ pé, okay, you marry a liability, ọmọ tí ò tí níṣẹ́ lọ́wọ́ lẹni tó fẹ́, and you know before you marry her, is this is not the time of pé you want to divorce her because she is not, tí kò níṣẹ́ lọ́wọ́. It's your wife. Sí tó bá ti sọ pé ó ti bímọ fún ẹ, tọ́mọ báyìí tí wọ̀, you can think another thing pé you need to divorce this girl, pé kò add value sí life ẹ. But sí tó bá ti rí pé ó ti bímọ fún ẹ and you confirm that this boy, this girl is my own biological son, is my own biological daughter, the next thing for you to do is for you to sit your wife down. Tóní sí rí òun kọ́ lọ̀la ó sì rí o. Òní lè dùn kọ́la ó mọ́ dùn o. Ire o. Ẹ má gbàgbé láti bá mi pín fídíò yìí kiri, kẹ́ bá mi like, kẹ́ dẹ̀ bá mi subscribe. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run ọba mo fi bẹ̀ yín. Àtúnjọ mọ́ fi re pàdé láṣẹ Olódùmarè ọba mi. Family matter is a serious matter. A tún máa pàdé.